Iṣẹ́ Olúwa àwa má rídìí. Ẹ ráwọn ẹyẹ tó tòrò mọ́ ẹranko yìí. Ó lè dàbí ìdààmú fún ẹranko yìí. Àmọ́ ṣá, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kòkòrò tó lè jẹ́ ìdènà, ó lè kó ìnira bá ẹranko yìí ni wọ́n ń sà jẹ ní tiwọn? Bẹ́ẹ̀ ni. Nínú ìwádìí, oúnjẹ àwọn ẹyẹ aláwọ̀ pupa yìí, òun ni eégbọn tí bá ń bẹ lára ẹranko. Kò tún wá mọ níbẹ̀ o. Tí wọ́n bá rí ojú egbò tí ó ti ń rà lára ẹranko, wọ́n ó la fẹ́lẹ́fẹ́lẹ́ títí tí ojú egbò náà yóò fi san. Ẹ rí i pé iṣẹ́ Ọlọ́run ó lágbára. Ẹni tó jẹ́ ìdènà fẹ́lòmíì àbí tó jẹ́ ìnira fẹ́lòmíì, oúnjẹ ni fún àwọn ẹlòmíì. Ọlọ́run bó ṣe ṣe gbogbo nǹkan, ó ti dá àwọn àdámọ́ kan mọ́ wa lára. N tẹ́ rò pé ìnira ni, àǹfààní ńláǹlà lOlédùmarè fi ṣe fún wa. Ọmọ tó rò pé ń gbọ́dọ̀ rẹ pé ìnira ní ń kó bá ọ, ìwọ jẹ́lẹ̀ mọ̀ pé Ọlọ́run ló dìídì taari ọmọ náà sọ́dọ̀ rẹ, kó lè máa bọ́ lé àwọn aburú míì jìnnà. Bẹ́ẹ̀ ni, ó yí Olódùmarè bí ti ń ṣe nǹkan rẹ̀, àmọ́ kò yá wa. Kọ́lọ́run ó ṣàánú wa ni. Yorùbá Report náà ni.